Àlàáfíà. Ọmọ ẹgbẹ́ Grassroots Hunter and Farmers. Àwọn lílé yìí. Ọlọ́run àwọn pẹ̀lú wa. Àwọn nílẹ̀ ìlérí lágbára Ọlọ́run. Wòlíì wa àpótí ẹ̀rí. Òun náà sì wà níbẹ̀ kan ń bọ̀ lọ́nà báyìí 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 báyìí. Ó máa bá wa lórí ìrìn àjò yìí báyìí. Bẹ́ẹ̀ni, àdúrà wa gbà. Nílẹ̀ ìlérí agbára Ọlọ́run. Gbogbo ẹ̀ tínú yín dùn pẹ̀lú ìrìn àjò wa yìí. Ìpín àdùn kalẹ̀ ní ìbànújẹ́ nìkan yìí lágbára Ọlọ́run. Àdúgbò ẹ̀dọ̀ Ọlọ́run. Àpapọ̀ ẹgbẹ́ àgbẹ̀ àti ọlọ́dẹ nílẹ̀ Yorùbá, ẹ kú oríire, ẹ kú oríire. Àwọn ọlọ́dẹ ti dìde lẹ̀ báyìí láti dúró tì wá, wọ́n ti dìde lẹ̀ báyìí. Bàbá! Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ó pọ̀. Ó yẹ tí lè kọ̀ báyìí, ó yẹ tí lè kọ̀ báyìí. Ó yẹ tí lè díẹ̀. Ọmọ ẹ̀yọ̀ kan. Ó wà láàrin rẹ̀. Àwọn àdìgbò ẹgbẹ́ tí wọ́n kò máa dìbò. Kò sí tó kàn wá pẹ̀lú títí wọn. Omeyo! Omeyo! Báwo ni gan ni gan? Wọ́n lọ́wọ́ yẹn tó kọ̀ látàárọ̀ ni. Ẹ ti bá ẹ ti bá yàrá pé àgbẹ̀síláàfù international àgbẹ̀síláàfù náà ni. Gbogbo àwọn ọlọ́dẹ tó wà lóko nínú oko tó jẹ́ wọ́n tẹ̀ wọ́n pẹ̀lú ẹ̀fẹ́ àti lọ kó wọn jáde. Àti lọ kó wọn jáde nínú. Àpótí ẹ̀rọ ṣáájú ẹ̀yọ́ náà ti bọ̀. Àláì. Ah, ọlọ́wà gbogbo àdílẹ̀ lẹ́yìn. Ọ̀gá ẹ̀kọ́ tààrọ̀. Àdúgbò ọ̀dọ̀ náà. Yéé! Àwọn èèyàn lélẹ́yìí. Àbà. Báwo ni gan? Iná o. Ẹ̀kọ́ tààrọ̀. Àdúrà wa gbà. Àádélẹ̀ lé lágbára Ọlọ́run. Ó sà! Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Gbogbo ẹ̀yà àpapọ̀ Grassroots Hunter, ẹ kú oríire, ẹ kú oríire. Àti dé sí bí o, àti látara àṣùgbọ́n à ń bí àlọ́bì kankan, á dúró tán. Ẹ gbà bẹ́ẹ̀, wòlíì wa àkótí ẹ̀yà àwọn náà bọ̀ lẹ́yìn báyìí.
Wọ́n ń bọ̀ lẹ́yìn báyìí. Wọ́n wà ní Mẹ́kọ̀ọ́ látàárọ̀ ni wọ́n sì ń bọ̀ lẹ́yìn báyìí. Wọ́n wà lẹ́yìn, wọ́n ń bọ̀ báyìí. Wọ́n máa tó dé bá wa lágbára Ọlọ́run. Wọ́n á bá wa láyọ̀. Èmi ewé dọ́gbọ́n náà ni mo wà. Á wà pẹ̀lú yín. No steady. No steady.
Wọ́n sọ pé ọlọ́mọ ọ̀tá ó yẹ kó kó bàbá àwọn ọmọ ọ̀tá wọn kọ́ wá. Wọ́n ní wọ́n ní.
Wọ́n lè ṣẹ́ẹ̀kì wa tó bá ṣe kà wọ́n wà náà bẹ́ẹ̀.
Àwọn tó ṣé wọ́n yà wèrè. DPO gan ìyá ẹ̀ ojú ẹ̀ ní ibi ó sáré padà.
Ọlọ́run ẹ bá wa wà láìláì. Èmi ò. Agogo ya ilé, ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan gbé kémi gbé.
Orílẹ̀-èdè Yorùbá.
Iṣẹ́ tẹ̀síwájú.
Ọmọ Yorùbá, ẹ̀sùn mi níbí. Àti àtẹ̀gbẹ́ àtẹ̀gbẹ́ àti ìpàtẹ́ bí ìrànlọ́wọ́ ẹ̀rí kẹ́kẹ́ ọjọ́. Ẹjọ́, kí ni gbogbo wa fẹ́ náà?
Orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè Yorùbá. Àti rẹ́dì.
Kí ọmọ Yorùbá kó dá dúró.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni àti àkọ́. Wọ́n ti ẹ̀sọ́ wípé ẹ̀yìn tí à ń ṣe nìkan lọ sókè.
Ẹ jẹ́ kó sọ bẹ́ẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ìkọ́lé àbí òkòrò. Ọkọ̀ tálákà àbí ọkọ̀ tálákà. Ìjọba orílẹ̀-èdè àbí ọkọ̀ orílẹ̀-èdè.
Tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lẹ ṣetán láti wọlé. Ìrìn àjò wa ó kù díẹ̀. Ó kù kí ni? Ó kù rẹ́pẹ́tẹ́. Lẹ́yìn tòní, pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, ìjọba kì í kéde lọ́nà o. Apá wa ti síwájú. Ìpínlẹ̀ ti tẹ̀lé. Ṣèfẹ́ tẹ̀lé. Òṣùwà òjò. Wọ́n ti wá wọ́n ń jáde báyìí o. Ta ló wá bọ́ dá olóko dúró dè é?
Sọmọ náà, sọmọ náà, sọmọ náà.
Tí ò bá ti wá sí, ẹ jẹ́ ká jọ yára kẹ́ ẹ gbọ́ dáadáa.
Àwọn àrí ọ̀gá, sẹ́ni kò là ń bá lọ o. Àwọn òṣèré wá ní o.
Pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, tó bá tún di ọdún 22, eégún wá ti jáde ti kúrò láàrin o. Eléyìí sọ fún wa wípé àwọn ọmọ Yorùbá a kì í ṣojo, a bẹ̀rù ìkà, ṣùgbọ́n àwa ti ní àgbà tí ò ní làákàyè.
Ẹ
Ìjọba wa la ní àṣà, àwa la lọ́gbọ́n, àwa la dẹ̀ ní ìṣe. A sì máa ń rorí dáadáa ká tó hùwà. A máa ń ro bíbí, a sì ní bíbí, bẹ́ẹ̀ la ní ìran.
Gbogbo àpapọ̀ ẹgbẹ́ ọlọ́dẹ grassroots hunter and farmers, bí gbogbo ẹ ṣe ń lọ òun náà lè rí live and direct yìí o, ẹ ti rí bẹ́ẹ̀ ni.
Tí Yorùbá bá wo ìran àti bíbí rẹ̀, kò ní sí ọ̀nà. Yorùbá wa a ti jọ fẹ́ra wa.
Ọ̀rọ̀ wa ti dayọ̀ o, ẹ jẹ́ kọ́kàn wá balẹ̀, ẹ jẹ́ kọ́kàn wá balẹ̀.
Kìrìsìtẹ́nì ti fẹ́ Mùsùlùmí, Mùsùlùmí fẹ́ Kìrìsìtẹ́nì nínú ẹ̀wọ̀ Yorùbá.
Ẹ ká tó kó nínú àjò yìí, wá wòlíì àpótí ẹ̀yin náà máa bá wa lórí ìrìnàjò yìí. Ẹ ṣé,
Àbí bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ọmọ Yorùbá gidi ni wá. Ẹ wo ìgbà tí àwọn kan ti ń béèrè fún kínní yìí bọ̀. Ẹ wo bó ṣe rí.
ẹ ṣé o.
Ẹ wo ìgbà táwọn bẹ̀rẹ̀ tiwọn láti ní béèrè. Wọ́n ní government of the people, by the people and for the people. Àwa rí i pé lórí wọn lásán ni. Láti 1960 ni wọ́n ti ń tàn wá o. Now, tó bá di on the 22,
Àwọn òṣù ọmọ Nàìjíríà mọ̀. Fúlàní ló ní Nàìjíríà.
ẹ jọ̀ọ́, èyí tàkọ́ ni wípé wọ́n sọ fún wa pé ìjọba àwa ara wa lẹ́yìn tá a jọ jókòó ṣòfin lé lórí, tá a tún wá ṣe ìjọba pé ẹ̀tọ́ ọmọnìyàn ká ṣe kí ni ká fi fúnra wa, ṣùgbọ́n wọ́n rí pé kì í ṣèjọba àwa ara wa, ìjọba àwọn ara wọn ni.
Hello, hello sir.
Wọ́n kọ́ wọn títí títí ẹ̀rọ kọ̀ńténà owó tó ń bu tó ń bu, wọ́n wá rò orí wá dàrú.
Ẹ mo ń sọ bẹ́ẹ̀.
Wọ́n pa owó láró fún wa, wọ́n pa owó láró, wọ́n láwọn chíǹjì owó. Ṣé ẹni pé wọ́n fọpọlọ wa ta mọ́ owó? Wọ́n sọ fún wa pa àgọ̀. Ọmọ Yorùbá ṣe é gọ̀, ṣómùgọ̀ ni yín ni? Ṣé ẹ̀gbọ́n ni?
Kò sí wàhálà, mo ti gbọ́ yìí.
Ṣó dá kí wọ́n máa nà wá káyọ̀ sọ pé kí wọ́n sọ pé kò kó ọjọ́ nà wá mọ́? Ẹ̀hẹ́, tó wá rí bẹ́ẹ̀ pẹ̀lú ògùn Ọlọ́run, tó bá di on the 22, ẹni tó gbọ́ kó tó sọ fẹ́ tí ò gbọ́, ẹni tí ò lè jáde, ẹ jẹ́ ká gbé e.
Ẹ bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ẹ pàdé wọn lóye Aláàfin. Ẹ gbọ́,
mo ti gbọ́ sà.
Ọ̀yọ́ Empire, Ọ̀yọ́ àkọ́kọ́ nígbà tó ṣẹ̀, Ọ̀yọ́ kejì, Ọ̀yọ́ òkè ni, ṣùgbọ́n ẹgbẹ́ ìtàn yẹn lọ́jọ́ náà.
Ẹ àdúpẹ́ báyìí. Bàbá wa wòlíì àpótí ẹ̀yìn náà, àwọn náà ti dé, wọ́n ti wà lára Dubai. Wọ́n ti dé, àwọn náà ti wà lára.
Ọ̀yọ́ Empire, ẹ pàdé wọn bẹ̀ lọ́dún 22.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Bàbá wa wòlíì àpótí ẹ̀yìn náà ti dé, wọ́n ti wà lára Dubai yìí o.
Jáde lọ́dún 22 yẹn ní ìṣẹ́gun kan.
Àdúpẹ́. Àgbẹ̀tọ́lọ́dẹ, grassroots hunter and farmers, àdúpẹ́ lọ́wọ́ yìí.
Àwọn
Bàbá wa wòlíì àpótí ẹ̀yìn wọn lọ rí àwọn ọlọ́dẹ nílùú Mẹ̀kọ́ ni.
ọmọ ìyá wa ni wọ́n. Sójà òtún ẹ̀kọ́ dojú ìjà kan wọ́n.
Àwọn ọlọ́dẹ àgbà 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 ọlọ́dẹ lọ́lọ́rí nílùú Mẹ̀kọ́ ló fà náà ti pẹ́ kó tó dé báyìí. Ọ̀tún wọn ti wà pẹ̀lú wa báyìí, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti bá wa ṣọ́ wa dé, wọ́n ti wà pẹ̀lú wa. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́, àdúpẹ́ wa, àdúpẹ́.
Ẹ jọ̀ọ́, ọlọ́pàá òtún ẹ̀kọ́ dojú ìjà kan wá. Àwọn fi àsìkò ń sọ fún àwọn ìjọba location 419. Tí wọ́n bá lọ́mọdé níṣẹ́ ẹrú tó fi tọmọ jẹ́ o.
Grassroots and farmers, gbogbo àpapọ̀ ẹgbẹ́ ọlọ́dẹ àti àgbẹ̀ nílẹ̀ Yorùbá, a kí yín.
Nígbà tó torí bomi gbóná. Ó yẹ kí wọ́n mọ̀ yìí pé ọmọ ìyá àwọn làwọn Yorùbá o.
Ẹ kú iṣẹ́. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀, Oòduà á gbè wá, kò ní gbọ́dalẹ̀.
Àwọn iṣẹ́ ọmọlúwàbí làfọmọlúwàbí ṣe. Àwọn ọmọ ìyá wa làwọn sójà, ọmọ ìyá wa lọ́lọ́pàá. Àwọn òṣèlú láti dojú ìjà kan yín o. Kí gbogbo àgbáyé máa gbọ́. Ṣùgbọ́n tẹ́yẹ bá dojú ìjà kan wá, á jọ pèsè ara wa o.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ní báyìí, tó bá di on the 22, Aláàfin.
Títí táwọn fi gbé ni.
Olúwa mi ní jíjẹ, mímu, ìlú táwọn ọjọ́ yóò máa bá wa ní. Olúwa mi wá ní kí n sọ fún wa bákan náà. Ó ní òun yóò ya gbogbo wa lónìí. Ó náà máa ṣàṣeyè. Olúwa mi ní lóòótọ́.
Omeyo! Omeyo!
Fẹ́ta ilẹ̀ Yorùbá. Pé inú àwọn tó ti gbogbo orí gbogbo ń tẹ̀ ṣe. Wọ́n làwọn rí, wọ́n ní kí n dúpẹ́ fún yín o. Wọ́n wá ní kí ẹnìkan tó máa lọ sí station tó ti mú ọmọ yẹn, àwọn tí bá wọn sọ̀rọ̀. Ọmọ yóò fún ọmọ láìpẹ́ láti fọwọ́ báyìí.
Òòṣà!
Mo rí ilé àbí wọn mú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, bàbá mi. Má bínú kẹ̀.
Ẹ jọ̀ọ́, bá a ṣe dúró yìí, ẹ má jẹ́ ká ṣe ní rush rush. Flyer tá a fẹ́ fún wa kì í ṣe èyí tá a máa kó lọlé. Èyí tá a máa há fún gbogbo àwọn èèyàn lọ́nà tá a bá ń lọlé ni. Tá a bá sọ pé náà rí wa, tá a jẹ́ kéèyàn náà rí wa o. Ọ̀sán mo dúpẹ́ o.
Dúpẹ́ dọ̀lọ́run. Gbogbo àpapọ̀ ẹgbẹ́ ọlọ́dẹ àti àgbẹ̀ nílẹ̀ Yorùbá tí ń ṣe ti wòlíì Àpótí Ẹ̀rí láti Nazareth, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ti ṣe tèmi o, on the 22 náà tí bàbá wa Sunday Ìgbòho fún wa, abá ọláyà tàlàáfíà tí a máa jáde, tí a máa bẹ̀rẹ̀ jáde padà wọlé mọ́ lágbára Ọlọ́run, àìló máa jẹ́ fún Ọlọ́run. 22, bẹ́ẹ̀ ni.